Mo kí gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi tó rí broadcast yìí. Iṣẹ́ kékeré kan ni mo sáré fẹ́ fún wa. Ẹ bá mi wá ṣúgà igun mẹ́rin, iyọ̀ àti oyin pẹ̀lú àdí. Ṣe rí ṣúgà yẹn, mo máa ń sọ pé igun mẹ́rin ní sàárè, igun mẹ́rin ní yàrá, igun mẹ́rin ní ayé, igun mẹ́rin lówó. Gbogbo ohun tí mo kà yìí, igun mẹ́rin wọ̀nyí kò ní bá wa jà. Ẹ sọ̀rọ̀ yẹn sínú ṣúgà igun mẹ́rin yẹn. Ẹ fi béèrè nǹkan tẹ́ fẹ́ ní first day of the month. Ẹ jù sí omi. Tómi yẹn bá ti melt, ẹ fi fọwọ́, ẹ fi fọjú kẹ́ mú, kẹ́dẹ̀ fi àdí pa ọwọ́ àtọjú. Lágbára Ọlọ́run, ire igun mẹ́rin ló máa wá yín wá. Ẹ ní rí ìdààmú igun mẹ́rin. Lórí ọmọ, ẹ ò ní rí ìdààmú igun mẹ́rin. Lórí aya, ẹ ò ní rí ìdààmú igun mẹ́rin. Lórí ọkọ, ẹ ò ní rí ìdààmú igun mẹ́rin. Ó dáa níbẹ̀rẹ̀ ọdún, ẹ ka Psalm 91, Psalm 121 and Psalm 71 sínú iyọ̀ kẹ́ fi fọwọ́. Ọdún tí mo wọ̀ yìí, adùn ní kí n rí kí n má mọ ìkorò. Bákan náà, ó dáa tó bá jẹ́ wípé Ọlọ́run ẹ̀ lọ́wọ́, tó bá rí oyin, get oyin fi ṣàdúrà. January to December, adùn lóyin máa ń ké o, oyin kì í ké ìkorò. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, Èdùmàrè má jẹ́ bá wọn ké ìkorò nínú ọdún yìí. Fi nǹkan mẹ́ta tí mo kà fún yìí fi fọwọ́, but ṣe èdìdí ẹ̀ o. Èdìdí ẹ̀ ní àdí dúdú. Àdí kì í fojú kunrun. Àdí tó bá ti sùn, ó ti lọ́wọ́ ayé nú. Àdí kì í sùn, àdí àgbọn kì í sùn wọn, epo ló ń sùn. Ògèrè epo tó wà lórí epo náà kì í dẹ̀ sùn. Tó bá ti sùn, ó lọ́wọ́ kan ayé nú. Ayé ò ní mú mi, ayé ò ní mú ẹ o, ayé ò ní mú wa. Tẹ bá ti fi iyọ̀ yẹn fọwọ́, tẹ fi ṣúgà yẹn fọwọ́ pẹ̀lú omi, tẹ fi oyin yẹn tẹ fi fọwọ́, ẹ wá mú àdí yẹn, ẹ fi pa ọwọ́ yín. Yẹn ni pé ẹ fi secure ẹ. Gbogbo àdúrà tẹ gbà pátá, lágbára Ọlọ́run á wọlé àṣẹ. Àdúrà gbà wọ́n láì lo nǹkan kan, ṣùgbọ́n tó bá tún lo nǹkan sí, Ọlọ́run ò bínú sí i. Ó fọgbọ́n sí gbàgbọ́ ẹni. Ìbùkún ní fọ́mọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe. One love keep us together. Thank you.